Síkùn láfàwọ́dá mọ̀ sínú mọ̀ síkùn láfàwọ́dá. Mọ̀ sínú mọ̀ síkùn láfàwọ́dá. Ẹ jáwọ́ ìdùnnú àgbẹ̀rì ni.
Ọbaṣọlá rẹ̀ mọ ọba ọmọ alówó lójú bí ìyèrè.
Olórí.
Ọmọ àjèjì ọmọ bára líò rẹ bó o bá délé kó káwé mi fún mi.
Lẹ́yìn kí mi fún.
Àkànbí ọkọ mi.
Mo gbọ́ yín.
Jọ̀ọ́ ṣàánú mi. Owó tá a bá ní ká ṣe lé ní èjì, ọdún ti gbé wọn náà lórí ẹ̀. Àkànbí, bẹ́ẹ̀ ọjọ́ dẹ́ ń lọ. Tá a bá ní àti gbẹ̀rùn àti gbogbo àwùjọ ká máa fi dísà eku, ọjọ́ wo gan-an la fẹ́ peku tó wà nù sá? Nígbà tí wọ́n bá fà kíkọrí báyìí tó ṣe nǹkan tó bá yẹ kó ṣe lásìkò, dájúdájú àkókò àwọn àbúrò ẹ ló fi ń ṣòfò. Ó máa máa fa àwọn náà sẹ́yìn ni. Ìwọ náà dẹ̀ mọ̀ pé àsìkò obìnrin ò kí ń pẹ́ lọ, ìlú obìnrin ò kí ń pẹ́ ṣù. Àkànbí, kí ló dé, kí ló ń ṣẹlẹ̀? Mo mọ̀ pé mo bí ẹ o pé mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run dá ẹ pé. Ìwọ kan sọ fún mi wípé ó dá ibi báyìí o, ìdílé báyìí o, òun ló ti rí ìyàwó tó fẹ́ fẹ́. Tèmi ní kémi sọ fórí adé kọ́ńdẹ̀ gbá àwọn olóyè dìde tẹ̀lé mi lẹ́yìn pẹ̀lú ọ̀pá àṣẹ kí n lọ tọrọ ìyàwó mi, kí n ṣẹ̀tọ́ tó yẹ ká ṣe kó lórí wọlé.
Màámi, ẹ má dára yín láàmú. Lórí, ẹ wo, mo ń take time mi ni. Ṣe rí láyé táwa ń sìn, ọmọ gidi ṣòro rí. Ọmọ gidi ṣòro rí. Èmi ò tiẹ̀ kọ̀ọ̀kan fẹ́ nígbàgbọ́ pé ọmọ gidi kan ṣì wà. Àfẹ́ tí èèyàn bá máa mú, tí èèyàn máa kọ́ pàṣẹ lọ́tún pàṣẹ lọ́sì. So ọmọ gidi ṣòro rí. Ìdí nìyẹn tí mo fi ní ẹ fún mi time. Ẹ má rush mi o. Ọlọ́run ní jẹ́ kí n ṣìgbé o. Mi ò ní ṣìyàn o. Ẹ má rush mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ọbaṣọlá, ta ló sọ fún ẹ pé kò sọmọ gidi kankan nígboro mọ́? Àwò lóye tó ń ronú báyìí. Bó ti wù káyé bàjẹ́ tó náà, àwọn ọmọ kan ṣì wà tó ń jọmọ alálùbáríkà, tó ń já àwọn ọmọ tó ń tìdílé rẹ̀ jáde wá tí wọn ò dẹ̀ bá yí ara wọn jẹ́, ẹ tó ń kọ́ wọn tí wọ́n gbẹ̀kọ́ tó ń pé they are good wife material. Ó kì í gbà tó o bá ń sọ bẹ́ẹ̀ yẹn, káwá ráwọn ìdílé kan náà fẹ́ wá tọrọ ìyàwó ní ààfin, ẹ pọ́n fẹ́ wá fáwọn àbúrò ẹ̀, káwọn kan wá dìde wípé níbo lẹ lọ, ẹ má try ẹ o, ṣe rò pé ọmọ gidi kankan wà láàfin ni? Tí wọn náà dẹ̀ mọ̀ pé àwọn ọmọ tó wà nínú ààfin, ó mọ̀ pé àwọn àbúrò ẹ̀ ọmọ alálùbáríkà ni wọ́n. Ẹ má fojú bẹ́ẹ̀ wo gbogbo ọmọ tó wà ń lù ú. Ẹ ṣàánú mi, má jẹ́ kó dìgbà táyé bá sọ mí lẹ́nu, ọ̀tọ̀ ní nǹkan tó máa
Mo ti gbọ́ yín, mo ti gbọ́. Màá ṣiṣẹ́ lórí ẹ̀. Mo ti gbọ́.
Ọbaṣọlá, tọ́rọ̀ bá wọ̀ ẹ́ létí ló máa ń ṣe báyìí fún yàn lè sí.
Màá fi ṣiṣẹ́ ṣe. Mo ti gbọ́.
Ó dá àsìkò wo ló wá fẹ́ fún mi báyìí?
Mi ì lè fún yín lásìkò báyìí, mo ní mo ti gbọ́.
Kábíyèsí, ẹ n ò tó wẹ̀ bá wájú yìí o. Wọ́n nínú pamapama ọ̀gá alábùké. Àwọn ẹlẹgbẹ́ yìí tẹ́jọ jẹ́ lọ́balọ́ba yòókù tẹ́jọ kọ̀wé ránṣẹ́ síjọba, àwa rí wípé tìlú wa ẹni ẹ̀kọ́ fọwọ́ sí. Èyí wọ́n fi yé àwa wípé ọ̀gá lọ́ba tíá. Kábíyèsí, ọ̀gá ni yín o.
Adúpẹ́.
Ọ̀gá ńlá, ọ̀gá ńlá sà, ọ̀gá ló rẹ̀ tó di táìwọ́ sa. Kábíyèsí, ọ̀gá ni yín. Ẹ wò mí, ẹ̀yin olóyè, ọba jọba lọ. Ọba jọba lọ.
Adúpẹ́, adúpẹ́. Ọ̀tún ilẹ̀ tó ń wí yìí, ẹni tó kàwé tó gboyè tó tún wá jọba, ẹ ní pété gbọ́dọ̀ yàtọ̀ ni. Gbogbo bí sì ni wọ́n ti ń ròyìn ìlú wa nípa ìdàgbàsókè.
Kábíyèsí o, ẹ̀yin olóyè, ẹ má wulẹ̀ làágùn jìnnà. Ìròyìn ọba fojú bá ibi ìròyìn ìlú ẹ̀ káàkiri ni, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Gbogbo ohun tó sì jẹ́ ìdàgbàsókè nínú ìlú yìí, ojú àwọn olóyè náà tó ohun ìwúrí lọ́jẹ́. Ẹ̀rẹ́gbẹ̀ẹ́ tẹ̀yìn jẹ ẹ̀rí yàtọ̀ ni. Ọjà tó jẹ́ ọjà àlúwa yìí inú wa dọjà gbajúgbajà tí gbogbo èèyàn ń ná sóhun òtò kìí ṣe sóhun òru ni. Kábíyèsí, ẹ̀rọ mi, elédùn ọmọ fún yín ṣe.
Àṣẹ.
Ẹ ní sọkóhun ṣe. Ẹ má jẹ́ tẹ̀yìn jẹ, ìdàgbàsókè ìlú kò ní bàjẹ́ lọ́wọ́ yín.
Àwọn kí wọ́n ti rí. Kábíyèsí o.
Ẹ ṣe, ẹ ṣe, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín.
Kábíyèsí o.
Ojú òní tí gbogbo yín, ojú òní tì yín.
Àṣẹ kábíyèsí. Àṣẹ.
Ẹ rí bá ti ṣe, ẹ máa máa rí ọ̀nà gbégbà lágbára Ọlọ́run.
Àṣẹ.
Ṣé rí tí ò bá sí ọrùn orí ò lè dúró. Tí ò bá sí ètè, àṣírí yín ò bò.
Àbí adúpẹ́.
Ẹ wo nínú kéèbù kéèbù ọ̀gá lòkété àbẹ́ẹ̀mọ́ bẹ́ẹ̀ ni ẹ̀yin náà gbìyànjú, ẹ kú ọmọ, ẹ kú ọmọ ṣe. Tí ò bá sí ìfọwọ́sowọ́pọ̀ tiyín àtàwọn iṣẹ́ ribiribi tẹ́ ń gbé ṣe lábẹ́lẹ̀ torí ìdàgbàsókè ilẹ̀ yìí, ń tà ń wí kọ́ la máa máa wí kẹ́. Ẹ̀yin náà gbìyànjú o, àmọ́ mò ń fi dá yín lójú wípé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Máa fún ìjọba wa ro tó tó. Wọ́n sì máa wọ́n sì ìlú yìí sì máa dáa jù bẹ́ẹ̀ lọ. Ìlú yìí máa dáa jù bẹ́ẹ̀ lọ.
Adúpẹ́.
Inú mi dùn.
Ẹ kábíyèsí.
Ẹ ní ṣìṣe, ẹ ní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀.
Kábíyèsí.
Ibi tá à ń bá wúra wa ní bá bẹ̀tẹ̀.
Kábíyèsí.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, ó gbìyànjú.
Ẹ kábíyèsí.
Àwọn alálẹ̀ jẹjẹ adúpẹ́ lọ́wọ́ rẹ̀, àwọn alálẹ̀ ní.
Kábíyèsí là ń bẹ̀ lọ́wọ́. Ní ọ̀tọ̀ bá tó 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 yẹ.
Ọ̀tún tó ní ló fi ń ràn lùi lọ́wọ́ tó rọ́ sọ fún mi.
Mo kábíyèsí. Ẹ bẹ́ẹ̀ ni.
Ìgbéyàwó ọmọ tó ń bọ̀ oyún àdùn àṣẹ gudugudu.
Mọ̀ tí kò láfàwọ́dá mọ̀ sínú mọ̀ síkùn láfàwọ́dá.
Rẹ̀mí, kí ló dé? A máa rí ewu lọ́sàn. Kí ló ṣẹlẹ̀? Kí ni?
Àǹtí Rónkẹ́, orí ọ̀rọ̀ mọ́mì náà ni. Mo ti sáré sọ́tún, mo ti sá sósì, mi ti mọ ibi tí mo fẹ́ yà sí mọ́. Dókítà dẹ̀ fún mi lọ́jọ́ 3. Ó ní kí n lọ fi wá owó yìí, káwọn lè bẹ̀rẹ̀ treatment fún wọn pápápá. Mi mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́.
Ọlọ́run àkókò fún wọn lálàáfíà. Kí ló wá fi ìpalẹ̀ ṣe báyìí?
Mo wò bóyá kẹjọ kẹ bá mi bá ọkọ yín sọ̀rọ̀. Tó bá lè bá mi gẹ ẹ̀tẹ́, inú mi á dùn. Tó bá tiẹ̀ lè yá mi gan mi mind. Tó bá dẹ̀ ti ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe tán, èmi á máa mọ bí màá ṣe máa dówó yẹn padà díẹ̀ díẹ̀.
Ọlọ́run àkókò fún wa ṣe. Ẹ̀ tí má délé lálẹ́ yìí, màá bá sọ lágbára Ọlọ́run àṣírí ìyàbò.
Ṣùgbọ́n mi, ṣùgbọ́n ni mà. Thank you very much. Ọlọ́bùkún yìí náà, ọlọ́bùkún yín ṣùgbọ́n mi.
Oh, serious. Má gbé yẹn wá fún mi rárá o. Má gbé yẹn fún mi rárá rárá, mi ò lè gbà lọ́wọ́ ẹ̀.
Oh, in fact, mi understand nǹkan tó ń sọ. Ṣé o bá pẹ́ mi kú mo lọ síbẹ̀ yẹn last? So èmi ti ṣe tèmi nìyẹn. So ìwọ ló máa mọ ọjọ́ tó máa lọ síbẹ̀ on your own.
So what you telling me now is that pé mi ò mọ tí mò ń wí. Abẹ́kọ̀ ṣé ẹ̀ ló fẹ́ sọ? Ẹ kò sí wàhálà gbà ẹ̀. Má wọrí, màá ṣù ẹ̀. Máa ju ẹ́ lójú ni mo sọ. Ṣé bébì ni? Máa ju ẹ́ lójú. Òròjú ẹ̀ bí ojú.
Àti tẹ̀wọ́n yẹn fún mi ẹ̀ bẹ̀rẹ̀ kí wọ́n fi mí ẹ̀dá rẹ̀.
Ojú ẹ̀ bí ojú obìnrin.
Ẹ ojú mi bí ojú obìnrin, ojú tiẹ̀ náà bí ojú ọkùnrin. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ẹni rẹ̀ mo ṣe rántí nǹkan kan. Mo rántí rẹ̀ mí náà.
Rẹ̀mí, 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 Rẹ̀mí.
Rẹ̀mí ọmọ.
Ah, school daughter ń gbà yẹn.
Yeah, ọmọ wa tí.
Ah, kí ló ṣe?
In fact, ká ní kó tẹsẹ̀ dúró díẹ̀ síbi tó wà kó tó wá gbé mi nírọ̀lẹ́ ni, wàá pàdé lọ́dọ̀ mi. Wọ́n tómijé tómijé ló fi wá sọ́dọ̀ mi lẹ́nu yìí o. Ó ń sunkún gidi gan ni. Her mother is in the hospital. Ó wà ní critical condition. Trust Nigerian doctors. Wọ́n ní tó bá rówó kankan wọn ni attend sí mọ́mí wọn tẹ̀ ní treat wọn rárá.
You mean up to now they didn't attend to her?
Mm-mm.
When are they going to stop all this system? Like, tó bá rówó wọn ní attend sí patient. Ṣé kò kú síbẹ̀ ni?
Ló wá ló ń sọ̀rọ̀ pa ẹ̀.
Ó ní káwọn tiẹ̀ mú bíi ₦250,000 wá for starters, kó tiẹ̀ tó lè touch wọn, fọwọ́ kan bẹ̀rẹ̀ treatment rárá.
Wow. It's a lot of money, 250,000 fún deposit. That's serious. I know, mo pé kó má bẹ̀ mí. Everything for you.
I trust you.
You know, Ọlọ́run akọ àwọn ṣe. Mi ní màá fún. Mo lọ lọ́run akọ àwọn ṣe.
I trust you.
Yẹ́n sí.
Pẹ̀lẹ́, Rónkẹ́.
Yes, ma'am.
Daddy ẹ̀ pẹ̀lú mummy ẹ̀ ńkọ́?
Ó wà mà.
Ṣàlàáfíà everybody wà?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
And your siblings?
They all fine, ma.
Àtàrí àtúnjọ́ ọgbẹ́ ló ṣì tutù bí ẹni wípé àárọ̀ ìní gangan ló ṣe tẹ́lẹ̀. Pẹ̀lẹ́ díà. Àánú, rán mi létí náà. School wo lọ lọ àti pé kí ni qualifications ẹ?
Mo ṣe parí masters ní last year in England, ma. And presently now I'm a PhD holder.
Wow, that's great. So ń sìn ká máa retí IV, right? So who is the lucky guy? Àbí tọmọbìnrin bá ṣáà ti kàwé dójú àmì débi tó yẹ kó kàdé, ìgbéyàwó náà ló kú, kó settle down, kó máa build home tẹ̀ náà. So gbà wo ni ká máa retí IV?
Ọkọ kẹ̀. Bẹ́ẹ̀ ṣé wọ́n mi màmí mi ò tí ì mọ ọkùnrin kankan.
Serious?
Bẹ́ẹ̀ ni mà, torí ìgbà tí mo wà ní school, mo face studies nìkan. Mi ò ráyè tọkùnrin kankan. And daddy mi ò fààyè gbárùn kan bẹ́ẹ̀ yẹn.
Sister mi, ṣé o rò pé style tí mummy fẹ́ lò yìí máa work ṣá?
Kí ló dé tó ṣe rò pé kò lè work?
Because in this age and time, ta ló ṣì matchmake ọmọ pẹ̀lú obìnrin?
Kó máa work, má worry, fẹ́ gbọ́, èmi gan mo fún ọ ní technique yẹn pé kó lò.
Yes. Okay, but ṣe wá fi hàn pé virgin ni girl yẹn lóòótọ́ ṣá?
Ah, àní virgin wà láì.
Báwo ló ṣe mọ̀?
Ah, wọ́n ń bí mi báwo mo ṣe mọ̀, àní mo mọ̀ yàn dáadáa, virgin ni.
Girl tí mo rí nílé.
Kí ló wá ṣẹlẹ̀?
Ọmọ 22.
Èèyàn tó jẹ́ 30 years old wà tó jẹ́ virgin. It's a choice.
Virgin.
Ẹ nà. Báwo ló ṣe ń ṣe báyìí?
Ewo ewo ewo, virgin or not, eh? Kọ́gà púpọ̀ dá mi tiẹ̀ láìkẹ́ kọ́ fẹ́, sódà wọ́n á kúrò nílé fáwa.
Má worry, ó máa láìpẹ́. Tó bá ti entangle rẹ̀ pẹ̀lú máa rí pé ó ní wifey material.
Girl yẹn ò fi bẹ́ẹ̀ fine náà, bí nẹ̀ ń bá ta.
Bẹ́ẹ̀ni lọ, ó fine.
Ṣé pé ọmọ tó wọn kọ́ tó gbọ́ ẹ̀kọ́ tó ti léèrè jáde, ọmọ alálùbáríkà ṣì wà, ah, tó máa dáa fún a good wife material? Ah, no, ọmọ ní ọmọ ní tí èèyàn bá fẹ́ rú wọ yìí wọlé, ah, bàbá jackpot ni. Ah, that's good, I'm impressed. Ọláṣọlá, Arẹmọ. Ẹ gbà mí. Kí mo fẹ́ ṣe sọ̀rọ̀ ọmọ báyìí sí? Kí mo fẹ́ ṣe sọ̀rọ̀ ọmọ? Ọláṣọlá.
Sister, reason tí mo fi pè yín ni pé mo nífẹ̀ẹ́ yín. Situation tẹ̀dẹ̀ wà yìí, èmi náà ti fìgbà kan rí wà ń bẹ̀. Ẹ wo hospital tá a wà yìí, ibẹ̀ ni popsi mi kú sí. Ibẹ̀ ni ó kú sí. Nígbà tára popsi mi ò yá, a gbé wọn wá sí bíbá ẹ̀. A dẹ̀ sọ fún wọn wípé kò ságbára, kò ságbára, kò ságbára. Ó ní láti sọ fún wa wípé ká ṣáà máa ṣe sùúrù, ká máa ṣe sùúrù, ká máa ṣe sùúrù. Not knowing pé wọ́n tàn wá ni. Before I know it, popsi mi kú. Ẹ wo, tí ẹ bá ní ẹ̀mí mọ́mí yín lò dáadáa, á better kẹ́ wá owó lọ. Tó bá yẹ pé máa lọ ṣògùn owó ni, àbí máa lọ jalè ni, anyhow láti fi lè get owó wá, ẹ lọ get owó. If not, màmá yín máa kú o. Ẹ wo, tí màmá yín bá tún wá kú, wọn ò tún ní release òkú màmá yín fún yín.
Ẹlẹ́dàá mi, màá wá dáràn báyìí o. Ẹ ọkùn, ẹ ṣé gan ni, ẹ ṣé, màá wá nǹkan ṣe sí i. Ẹ ṣé.
Á better o, ẹ tètè o, ẹ má jẹ́ òpẹ́ o. Ah, ó ga o.
Ẹ ṣé.
Ó ga o. ₦250,000.
Àsìkò tá a wà yìí tí gbogbo nǹkan gbẹ gógógógógógó, everything lè 250. Wọ́n ti fẹ́ rí. Àdúgbò wa ń bí díẹ̀ bá rìn wọnú díẹ̀ bẹ́ẹ̀ kọrin díẹ̀ sọ̀hún yẹn, o máa rí ilẹ̀ ₦250,000 tí wàá dẹ́kọ̀ lélẹ̀ lórí. Wọ́n á ní kí ẹ̀ wá kóru yẹn wá sí hospital, deposit tún ní o. Ìyẹn mọ nǹkan tó lè ṣẹlẹ̀ o láti fi gba ẹ̀mí là. 250 ó pọ̀ o, ó pọ̀ o. Àmọ́ kò sí bó ṣe lè wù kó pọ̀ tó, agbára Ọlọ́run ká fún wa. Yes, mo lè fún ẹ lówó yẹn. Máa fún ẹ. No, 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 ó kàn jẹ́ pé láì ta wà yìí náà, ayé ta wà yìí náà, bá a ṣe sọ yìí náà, àbógẹ́ ẹ̀rọ tí mo wí. Báyé sọ gbogbo ẹ̀ náà, ṣé ìgbà ìbàtà ní láì ṣé ìgbà ìbàtà ní ayé? Ìyẹn náà máa fi ní gbà fún múrélé, òun ni gbà fún gbàdà lóko. Ọmọ oko tó bá máa jẹ búrẹ́dì, òun náà máa fi pákí tàbí nǹkan kan tó jọjú àfiránṣẹ́ sílé. Ṣé o mọ̀ pé mo like ẹ? O mọ̀ tí mi ò bá like ẹ, á jẹ́ kó rí mi ti dàrú nìyẹn. O mọ̀ pé mo like ẹ, mo lè fún ẹ ní ₦250,000. O rí kó rí mi ti dàrú. Ẹ kò dàrú àbí? Owó bẹ́ẹ̀ ṣàlẹ̀ máa ṣe tibítibí.
Ṣé bí ìyàwó yín láti Rónkẹ́?
Ṣé o mọ̀ kí mi ò rántí mọ́ rárá? Ọlọ́run. Ṣé o pé mo ti gbàgbé gan pé mo má rí? Ìwé àgbà tí ríǹgì mi ti sọnù yẹn ni olùyẹ kí n rántí mọ́ lọ. Mi ò tiẹ̀ tún wá rántí mọ́ gan pé ìgbà tí wọ́n bí Rónkẹ́ tán, ìwọ náà bí tẹ̀lé.
A kì í ṣe family.
Ẹ ọ̀rọ̀ òṣìwò ló wá ń bá mi sọ? Wo kò sí wàhálà bẹ́ẹ̀ o. Èmi ò mọ̀ pé tó ń ṣì báyìí ló wá máa pa fún mi o. Mò ń sọ fún ẹ lówe, mò ń sọ fún ẹ lẹ́nà, o rò pé mò ń ṣeré ni. Trade by barter láyé wà fún sẹ́ẹ̀. O fẹ́ gbẹ̀mí èèyàn kan là, ìwọ ò dẹ̀ fẹ́ kí èèyàn kan lá ara tiẹ̀. Wà tí ò bá ti wọ̀, tí ò bá ti wọ̀ fún ẹ, máa lọ, máa bá tiẹ̀ lọ, kò sí wàhálà. Gbogbo èrò ọkàn mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé mo fẹ́ fún ẹ ní ₦250,000, màá dẹ̀ tún fún ẹ ní 20 àbí 50 gan, pé o fún ara ẹ kó dì í mú. O dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ gbélé tó ń sọ. Máa lọ o, máa lọ sọ́spítù o. Ẹni tó ti fẹ́ kú pẹ̀lú bó ṣe sọ fún mi yẹn ń sìn. Àbá àmọ́ pọ́kùn ẹ̀mí ó dàbí train kékeré báyìí tó bá ti fi nǹkan gé púm púm, ó lọ nìyẹn, ò rí mọ́. Nínú kúìkì tá a máa ṣe láàrin ìṣẹ́jú méye márùn-ún tó máa dáwọ́ lé nǹkan àti kò gba ẹ̀mí èèyàn là, ìwo ló pè ẹ́ ìtòfin ní sunkún tó jẹ́ pé h h h h h nìkan ló máa ṣe àti kó máa gbọ́n mi lójú, èwo ló pè ẹnu méjèèjì mọ́ kan? Tó bá ti yẹ bá mi, tó bá ti yẹ má bọ̀, mo ń dúró. Wá sí kìkà fún ẹni. Òbí ọ̀tọ̀ ní ìṣòro tó dé bẹ́ẹ̀, ọ̀tọ̀ ní tí Peter sọ̀rọ̀ pa ẹ̀. Kí ni òun náà ìwọ náà ti ru gbogbo àyà sí mi, ó sì gbogbo ti ń dùn mí, ara mi dàbí fíríjì ni. Kí ló ṣe ẹ́?
Ẹ ká sùn.
Ọ̀rẹ́ mi. Kí ló ṣe ẹ́? Bójútó àwọn ọmọ gbàkì fún olùjẹ́
Ṣáà mọ́.
Ọmọ rádaràda wo? Ọmọ tí ò ṣe bá rí, ọmọ òṣìwò lẹ sọ̀rọ̀ pa ẹ̀? Ọmọ wo? Àwọn ọmọ onídọ̀tí, ọmọ oníranù yẹn ló bá sọ̀rọ̀. Tó bá tiẹ̀ wo bí wọ́n tiẹ̀ máa sọ pé ọmọ kan tí ò bá dáa wá ní ọmọ tí ò bá dáa tó bí ẹ̀ ni wọ́n á fà á mọ́ra, tàbí táwọn ẹbí ẹ̀ ni wọ́n á fà á mọ́ra, tàbí èèyàn kan gbójú sẹ́gbẹ̀ẹ́ pé pẹ́pẹ́ bóyá dáná. Eléyìí ò lè dá, kò yàtọ̀ sí Jábẹ́sì, kò lè wà òkè. Má jẹ́ òsúnmọ́ ẹ rárá rárá ni o. Kì í ṣe ọmọ tó lè máa rí pẹ̀lú ẹ o. Kò tún mọ́re, Kò sí nǹkan tó lè sọ fún, tó lè ṣe fún, tó tún máa mọ̀, kò tún mọ̀ rí.
Look ẹ wà deceptive nìyẹn because ó jọmọlúàbí.
Fọlájìmí, ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ìwọ ń pẹ́ má dàgbà mi lóhùn. Ṣé rí ọmọ yẹn, ọmọ gidi to the core ni. Ó yẹ kí ẹ mọ̀ pé anybody tẹ́ bá mọ̀ through me, débẹ̀ confirm ni. Ẹ wò, tẹ́ bá fẹ́ rí ọmọ yẹn, ẹ má ṣe wàhálà rárá rárá, ẹ kàn rí mi lẹ́yìn ìsìn.
Wá sára ẹ̀ yá, ṣó wà òkè ni mo sọ. Ọmọ wo yẹn yẹn ọmọ ìdí débẹ̀ ní tẹ̀ pẹ́ẹ́nì ó débẹ̀ tán gba ọmọ wo ló débẹ̀ confam ọmọ rádaràda yẹn. Àwọn ọmọ wo Ọlọ́run ni o, Ọlọ́run ni o, má débẹ̀ rárá rárá, ebi nà nírú wọn o, má débẹ̀ o.
Ó ní láti jẹ́ pé nǹkan kan wà tí ọ̀rẹ́ mi mọ̀ nípa ọmọ yẹn tí wọ́n mọ̀.
Ẹ wo, kò sí bí yóò ṣe máa wà tó máa pé tó 100%. Èmi go pé 100% and you know that.
Gbọ́, mi ò fẹ́ rọ́mọ yẹn nulẹ̀ mọ́ ni o, dáadáa mi ò fẹ́ rọ́mọ yẹn ní sàkání inú ilé yìí ni mo sọ o, mi ò fẹ́ rí mọ́ o gbọ́.
Ẹ lọ mú small chops wá fún yín.
Ẹ wà.
Ẹ rí mi lórí ọmọ yẹn.
Lórí àwọn òṣì àkúmọ̀ gbogbo rádàdà náà tó ti ṣe, mò ń sọ̀rọ̀ pé ọmọ ò dáa, òun gba wájú òun gbẹ̀yìn,
Ẹ rí mi lórí ọmọ yẹn.
Ọ̀rẹ́,
àṣírí ẹ̀ máa tú.
ọ̀rẹ́, ọ̀rẹ́,
Ọmọ yóò make sense rárá o, rárá kò wá òkè, kì í sọ ọmọ tó tiẹ̀ lè súnmọ́ rárá.
ọmọ yẹn ṣọmọ dáadáa bí?
Kí ló fẹ́ súnmọ́ fún? Àwọn ọmọ tó dólóòórùn ni wàá tún ṣoore fún, kò tún ní mórí, kò mórí.
Look ẹ̀ wá wá deceptive ni, mo lè ti like ọmọ yẹn bí mo ṣe kọ́kọ́ rí at first sight.
Ajẹ́pọ̀ náà ní taste ni o.
Ọ̀rọ̀ tó dó ti dé ní etí kẹta ò gbọ́dọ̀.
Nǹkan tó ń ṣe mí gangan ni pé bí mo ṣe rí lady yẹn báyìí ni mo ní feelings fún. I mean, kò ṣe mí rí. Mo á wò pé okay, fine. But gbogbo ẹ̀ wá dàrú mọ́ mi lójú pátápátá nígbà tí ọ̀rẹ́ mi sọ pé kò ń ṣọmọ dáadáa. But Rónkẹ́ sọ fún mi pé ọmọ dáadáa ni. I'm now confused. I mean, kò tiẹ̀ wá jẹ́ kí n lè mú because ẹ mọ̀ pé mo máa ń sáré ṣé ṣọmọ dáadáa ṣì wà, ṣọmọ dáadáa ṣì wà. Ó ṣe wá jẹ́ pé èyí tí mo fẹ́ ní feelings fún ló ń sọ fún mi pé kò ń ṣọmọ dáadáa, lèèyàn kan tó sọ pé ọmọ dáadáa ni. I'm confused.
Ó dáa, kí ni nǹkan tí wọ́n fẹ́ ká ṣe sí báyìí àbí kí ló rò pa lè ṣe sí?
Mi ò mọ nǹkan tá a máa ṣe sí náà ni mo ṣe ń bá yín sọ.
Ọbalọ́lá Àkànbí, ṣé o rí wípé wọ́n ti ń fún yàn ní good news nínú ọdún? Ah, nígbà tọdún yìí ti bẹ̀rẹ̀, good news àkọ́kọ́ tó máa fún mi rí. Ó jàjà rí ẹ nìkan tó mú ẹ. Ọ̀rẹ́ ẹ ní kò dáa, àmọ́ Rónkẹ́ sọ wípé ó dáa. Ọkàn tiẹ̀ fúnra rẹ̀ ó rọ̀ mọ́ ọmọ yẹn bó ti ṣe rí. Ṣé o rí ọkàn ẹni òun làlùfáà ẹni o, ọkàn ẹni ò dẹ̀ kí n tọ̀yàn jẹ. Ṣó ti yẹn sìn? Àmọ́ nǹkan tá a máa ṣe síkù, èmi á pe Rónkẹ́, máa wá ṣe findings. Ṣó ti yẹn sìn? Tó jàjà rẹ ni tó wọ̀n ẹ̀, ó ti di ṣíṣe, eléyìí ti di ìyàwó lágbára Ọlọ́run. Ṣó ni kò ní sí wàhálà kankan nínú ẹ̀ rárá.
Ẹ bọ́tà lè rú la fà pé bóyá ọmọ dáadáa ni àbọ̀ ọmọ dáadáa. Ẹ important.
Àní Àkànbí, àní o fi iṣẹ́ lẹ̀ fẹ́ mi. Ṣé bó ti fi iṣẹ́ sí mi lọ́wọ́? Ìwọ máa wò wọ́n, ìwọ máa wò. Èmi náà gbà torí tèmi ní èṣù pé bóyá orí mi kú bí iṣu, màá wá lajú mi sílẹ̀ bẹ́ẹ̀, màá ní kíkà gbọ̀lú ọ̀tọ̀ jàjà ní o ti rí ẹ lọ́wọ́ ẹ̀, màá wá ní ìtí òdà ló máa fẹ́ wọlé. Ọlọ́run ò ní jẹ́ wò ó. Ọkọ mi, ṣe ni kó lọ fọkàn balẹ̀.
Okay, kò sí problem.
Ṣé o ti gbọ́? Ọkọ mi.
Máa bá yín get number ẹ̀.
Ọba lọ́la ọ̀ṣẹ́ ọkọ mi gẹ̀ má jò pẹ́ ìgbà mú fóònù mi yàrá mi.
Ẹ jẹ́ jẹ́ kí mi pé ẹ
Tèmi yé mi.
Ìyá wa, nínú àyẹ̀wò tí mo bá yín yẹ̀wò, mo rí i pé àárọ̀ ọmọ yìí tó bá fẹ́ra wọn, àárọ̀ wọn ò dáa, ṣùgbọ́n ọ̀sán wọn yóò ní kọ́lọ́fín díẹ̀. Tó bá wá ní àfaradà, tó sì lè ṣe nǹkan tí Ifá ní kí wọ́n ṣe, alẹ́ wọn wà sùn wọn. Wọ́n ní irú ẹbọ ní gbé ni àìrọ́ ẹbọ ìgbé èèyàn adíá fún Ọ̀rúnmìlà. Ìgbà Ọ̀rúnmìlà ti kọ̀lé ọ̀run wálé ayé, wọ́n ní kó rúbọ. Ó nítorí kíni? Ó nítorí pé ilé ayé yìí ogun ni. Ọ̀rúnmìlà gbọ́, Ọ̀rúnmìlà rúbọ, ẹbọ fín, ẹbọ dà, kò pẹ́ kò jìnnà, Ọ̀rúnmìlà délé ayé. Gbógun ti yọ sọ́rúnmìlà wájú nù. Ọlẹ́ ẹbọ tọ́rúnmìlà rúgbà tó fín tó dà lọ́rúnmìlà fi borí ogun. Àmọ́ yín tí wọ́n bá ti lè ṣe tutù, alẹ́ wọn sùn bó ti jẹ́nu.
Ajígbọ́n ti fà tí n bá gbọ́ àlàyé yín, ẹni tán bá fẹ́ra wọn, àárọ̀ wọn máa dáa gan, ṣùgbọ́n tó bá dọwọ́ ọ̀sán, Á fẹ́ ní wàhálà díẹ̀díẹ̀ nù.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tá a bá ti lè rú àwọn ẹbọ àti ètùtù pẹ́pẹ́pẹ́ tẹ ní kí n ṣe, ẹni tán bá tún wá ní faradà pẹ̀lú ẹ̀, alẹ́ wọn á sùn àbí?
Bó ṣe rí gẹ́lẹ́ ni.
Kò sí problem lórí yẹn. Nǹkan tẹ́ kàn máa ṣe fún mi sì ni pé ẹ jẹ́ kí n mọ iye tí ẹbọ àti ètùtù yẹn tó bá máa ná mi, kí n lè ṣètò owó yẹn fún yín, kẹ́ bá mi ṣe kúrò ńbẹ̀.
Ó dà, ń jẹ́ kí ẹ gbọ́ yìí.
Ẹ ṣe so kẹ́ pè mí lórí aago.
Kò sí ìyọnu Olúwa.
Mo dúpẹ́ o.
Ẹ ràn yá wa o.
A máa júṣe o.
Ẹ rà.
Ẹ ṣeun. Jọ̀ọ́ my dear, pípè tí mo pè é, iṣẹ́ kan ni mo fẹ́ bẹ́ẹ̀. Inú mi á dẹ̀ dùn tó bá lè bá mi jíṣẹ́ ni.
Olórí, ọba ránṣẹ́ pè mí, mo ní mò ń dífà. Ẹ jọ̀ọ́ mà, ta ni mo fẹ́ jẹ́ṣẹ́ ifá náà fún bí kò bá ṣọba tó tó bí òwe màá ń. Iṣẹ́kíṣẹ́ tẹ bá fẹ́ rán mi, ẹ wò ó, kódà mo ti ń jẹ́ iṣẹ́ náà báyìí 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 báyìí, kẹ́kọ̀ọ́ sọ ni.
O ṣé my dear, orí adé àgbé ẹ. Iṣẹ́ tí mo fẹ́ bẹ̀, ọmọbìnrin kan ni. Àrẹ̀mọ ló dé tó wá sọ fún mi pẹ̀lú bàbá ẹ̀ pé òun rí ọmọ yẹn. Ó ló dẹ̀ òun kóun fi ṣe ìyàwó. Inú àwa méjèèjì dùn pé at last nǹkan tá à ń sọ látijọ́ yìí ó ti pé ó ti fẹ́ ṣe. But ó ní ṣe mo ìgbà tá a ṣe findings wa, I discover wípé bí àbúrò lọmọ yẹn jẹ́ sí ẹ, wọ́n ló ń jẹ́ Rẹ̀mí. That is it. Assignment ẹ gangan nìyẹn. Rẹ̀mí yẹn gangan la assignment ẹ. Sórí bó o ti ṣe máa rìnrìn àjò yẹn tí Rẹ̀mí fi máa di olórí Ọbaṣọlá láàfin, ọwọ́ ẹ̀ ló kù báyìí.
Mọ́mì, ìyẹn lẹ wá ní ẹ fẹ́ rán mi níṣẹ́. Mo ti ń jẹ báyìí báyìí báyìí, iṣẹ́ ti parí pátápátá.
Ká gbà pé iṣẹ́ ti di ṣíṣe.
Kò séwu rárá.
Ó ṣe my dear, ojú ẹ̀ ní tiwọ̀ náà. Wọ́n ní àwọn parents ẹ pé ara kan nínú wọn ò yá.
Bẹ́ẹ̀ ni màá, mọ́mì ẹ̀ ni.
Ìyá ó máa ṣe o. Ok, bá ti máa ṣe ni, sórí kó tó délé, máa transfer a million, 1 million sí account ẹ. Ṣòro owó yẹn wà wá fún wà ní Ọbaṣọlá ní kò fún pé kò fi tọ́jú ẹni tó sì. Dìde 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 dìde.
Mọ́mì, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ wò, iṣẹ́ yín ti di jíjẹ.
Ló ṣe ojú. Ó ṣe my dear.
Agbára Ọlọ́run, agbára Ọlọ́run.
Mọ̀síkùn láfàọ́dá eye.
Oh, baby girl. Mm.
Thank you very much.
You're welcome.
Mọ̀sínú mọ̀síkùn
Baby,
Mm?
láfàọ́dá.
you are really a big blessing in my life.
Yeah, it's okay. Ọlọ́run ni.
Tí n bá ń wo ìbá inú mi kan máa ń dùn ní gbogbo ìgbà.
Mm.
Lẹ́yìn Ọlọ́run àti ìwọ, kò tún sẹ́lòmíì fún mi mọ́.
Ọlọ́run ló ń ṣáájú ṣá.
Thank you so much, baby.
You're welcome. Thank you too. Mm. What's that?
Báwo ni ìbá ṣe rí? Tó bá jẹ́ pé a ti mọ́ra few hours before kò tó lómi lọ́dọ̀ kò fọlá.
Why?
Well, nothing. Nǹkan fi ìpò yẹ ká ti mọ́ra tipẹ́.
Kò matter now. At least the most important thing is pé I meet our except there is something more to it.
Oh, no, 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 no.
I tell you, it doesn't matter. For me, oh. It doesn't.
Thank you so much.
Thank you too. Mm.
I can't wait to have your baby.
Oh, really?
Yes.
I can't wait too. Ìyẹn gangan ni màá fi tẹ̀ra mọ́ṣẹ́ yẹn seriously. You know?
Ìgbín tẹnu mọ́gi ogun. Ìwọ ò gba penalty lọ sí throwing rárá. Ó gbà wọnú àwọn gangan gangan ni.
Ìwọ ló kọ́ mi. Ṣé bí ìwọ ló kọ́ mi bí wọ́n ṣe ń ṣe? Mo ṣe gbà mo gbà wọlé. Àmọ́ mo ò tí ì mọṣẹ́ tó ẹ o.
No, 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 èmi ò gbà tó yẹ. Èmi ò gbà tó yẹ. Bí o ṣe gba ẹ̀ pọ̀, ó ti mọṣẹ́ jù eléyìí wà òkè.
Mo dribble, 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 mo dẹ̀ jù sí gbàgbà.
Ṣé wàá mọ nǹkan tí mo rò pa máa ṣe?
Yeah.
A máa ní láti dé club lálẹ́ yìí. Club lálẹ́ a gbọ́dọ̀ wọ̀ bẹ̀ o.
No, no, no.
Màjá ẹ jẹ́ kó bá lọ́jọ́ wò ó.
Ah, no, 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 no.
Jẹ́ kó rí adé jẹ́ wò ó.
Fọlá, ah, Kò possible, nǹkan láti change. Ṣé o mọ̀ pé orí adé kan ò gbọ́dọ̀ sùn ta pẹ̀lú condition tí ìyàwó mi wà yẹn? Ah, mi ò gbọ́dọ̀ pẹ́ wọlé.
Orí ìrùkẹ̀rẹ̀ lórí tiwa.
Nígbà tó rí adé ò tí ì má rí nìyẹn.
Orí ìlẹ̀kẹ̀ tiwa ló lè máa wọ club.
Aṣàlẹ̀ jẹ̀jẹ̀ bẹ́ẹ̀ tí òróbìnrin rí èmi nìyẹn.
Lọ sí wàhálà nígbà tí ẹ̀ẹ́dẹ̀ ti lè bá a lọ sí club mọ́ǹsìn tó rẹ̀ jẹ́ orí adé tẹ̀dẹ̀ jẹ́ the new and the latest ọkọ lóyún in town, no problem. Àgbà tí yín bẹ́ẹ̀.
Thank you for your understanding.
Àgbà tí yín bẹ́ẹ̀.
Thank you for your understanding. Thank you for your understanding.
So in interest inú pepper soup yẹn àgbà Èmi ní màá ní ohun tó ń bá mi sọ lẹ́ẹ̀kan yẹn ò yé mi.
No, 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 mo ti wà okay.
Èmi ní interest inú pepper yìí bẹ́ẹ̀ yóò lè lọ club.
Kó sí kọ́ fún ẹ.
Jẹ́ ń dá gbèsè sí ẹ lọ́rùn mi.
Jẹ́ kọ́ fún ẹ, kọjá fún ẹ.
Ẹ jọ gbogbo ẹ tó bá wà níbí, tẹ́ bá fẹ́ ọmọ bá wà níbí o.
Tèmi yé mi o, ohun tí mo rí lọ́bẹ̀ tí mo fi wá ro ọwọ́ bẹ́ẹ̀ bí mi lè máa rí.
Kí n fún yín kọ́kọ́rọ́ ọwọ́ mi? Kí ló dé?
Mo fẹ́ gbé mọ́tò yìí jáde, ó ń bi mí kí ló dé.
Ah ah, ẹ fẹ́ gbé mọ́tò ilé jáde? Àti nígbà tí mo ti wọṣọ, tí mo ti gbé báàgì, tí mo ti wà, mo fẹ́ wọ mọ́tò lẹ́ni fún yín kì. Ṣé mọ́tò ti tán lé ni?
Rojọ́ dáadáa. Fún mi kọ́kọ́rọ́, mo fẹ́ lo mọ́tò ilé. Ìwọ náà lè gbé mi.
Mo ò lè fún yín kì náà, mo ò lè fún yín kì. Ẹ̀dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ nípa orogún yín ni mo jẹ́, ṣe báàbúrò yín ni mí, ṣe bẹ́ẹ̀ mi lọ́ bí lé yín.
Ah, ó máa ń bá mi ka òun.
Mi ò lè fún yín kì sẹ́yìn náà lọ gbé mọ́tò mi.
Tí ò bá fún mi kọ́kọ́rọ́ yẹn, mo lè dàgbà jùlọ ẹ̀ ò dẹ̀ ní láìkẹ́. Fún mi kí ìjàre kó tó máa bá mi sọ rubbish, wọn náà gbé mọ́tò mi.
Ọ̀rọ̀ ń inú ẹlẹ́dẹ̀ ló ń gbé. Ọ̀rọ̀ yìí dọ̀rọ̀ àṣírí, ó dọ̀rọ̀ àṣírí o. Ó dìmúlẹ̀, ó dìmúlẹ̀, ó dìmúlẹ̀, ó dìmúlẹ̀.
Nivea roll 15. Nivea body spray.
Mélòó?
5. Mekaku soap.
Mélòó?
20. Àǹtí, àǹtí, àǹtí.
Kí ni?
Mo sọ, máa tó sọ pé mo tún ti gbé ṣe mi dé.
Kí ni?
Àǹtí, mo kàn rí ẹ̀kọ́ rẹ́rìn sí system látàárọ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló tẹ̀ rẹ́rìn sí system?
Bísí, gbogbo òun ni ẹ́.
Àǹtí, mo gbà, ẹ mọ̀ pé náà ẹ̀jẹ̀ mi ló wulẹ̀ wá.
Ó ní sì pé mo pè débi shop lé mi.
Mo notice, but èmi náà wonder pé kí ló ṣẹlẹ̀ wọ́n, but.
Hospital ni mo lọ. Mo lọ gba result test mo ṣe lánàá.
Test wo?
Well, mo expect Ọlọ́run ti finally gbàdúrà mi after 10 years.
Ah, Olúwa ṣeun.
Bọ́nà wo tèmi tọ́pẹ́, ṣé òní bó ti tó gbàbúrò láti jù?
Èmi kò pẹ́ ṣe family planning.
Pẹ̀lú ọdún family planning. Ó má ṣe wọn náà ló Ṣọlá.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé bóyá mo lóyún pé ó ń jábọ̀ àbí kí ni, oyún ò kàn tiẹ̀ dúró rárá rárá ni. Ó wá ní kí n má bò yín.
Lágbára Ọlọ́run àǹtí, tẹ́ ṣe rù láyọ̀ ẹ máa sọ láyọ̀.
Àmín.
Tẹ́ ṣe kúnlẹ̀ ti tèmi tọ́pẹ́ láyọ̀ náà lè máa kúnlẹ̀ lè láyọ̀ lẹ́tún máa sọ.
Àmín.
Nǹkan kan tiẹ̀ gbọ́dọ̀ ṣe. Because máa jẹ jollof rice, fried rice, shawarma. Ọmọ Chinese.
Wọ́n mi lè wait láti sọ fọ́kọ mi.
Mo mọ̀ pé àwọn gan inú wọn á dùn gan láti gbọ́.
Mi lè wé.
Ọlọ́run kúkú sọ láyọ̀.
Ṣe kan tó ń ṣe gbébòrùn. Gbébòrùn ló kù.
Ẹ jẹ́ ká kọ.
I am very serious. Nǹkan tí wọ́n bá fẹ́ ló máa sọ fún mi. Gbogbo nǹkan tí mi lè ṣe fún ẹ wo ni mo ti sọ ẹ. Tó bá tún wá tẹ́ mi lọ́rùn ju bó ṣe yẹ lọ.
Are you serious?
I'm serious. Máa surprise ẹ pẹ̀lú nǹkan mi tó tiẹ̀ fọkàn sí.
Ṣé mi pẹ́ ń tọ́ mi ṣá?
A ní kò yọ ẹ ìwé ni ṣé ìṣe fẹ́ tán. Bó ṣe ń lo èèyàn máa ń dàbí pé dádì lè wà bí tó bá sọ̀rọ̀.
Okay. Ṣé yẹ kó?
Hold on, hold on. Ah. Ìyá ẹ̀ ló pè nítorí ẹ̀ náà ní ìfẹ́ rí. Hello. Báwo ni?
Ọ̀nì. Ó lọ gbé fóònù sí látàárọ̀ tí mo ti ń try láti pẹ̀ tó pick call ẹ̀.
Ẹ ah, ilé ni mo wà. Fíìmù tí mo ń wò ni.
Okay. Ẹ ṣe wọn pé mo sọ pé mo ní good news fún ẹ.
Kí ni good news tó fẹ́ sọ fún mi? Kí ni nǹkan yẹn sọ́ọ̀sì sọ báyìí?
No, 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 not over the phone. Tá bá ti ríra ni mo máa sọ fún ẹ.
Ah, ok, kò sí wàhálà, èmi náà ní good, àjọ ní good news tá a bá sọ. Ah.
Yeah. A ti ready ẹ, mo kàn sáré take stock ni. Ẹ àwọn kan tá fẹ́ rà.
Ok, màá gbé ń bẹ̀. Ah.
Yeah, no problem. Wàá bá wa ń sàlẹ̀.
Ẹ má gbàgbé o, the usual commercial kò ra ice cream bọ̀.
Okay, Maria very soon. Maria very soon. Okay then. Ah, what are you doing? What ló jẹ́? Ṣùgbọ́n ẹ̀kọ́ lé mi lélẹ̀ àwọn fẹ́ kí n kúnlẹ̀. Yeah. Okay. Ara nǹkan tí mò ń sọ náà nìyẹn.
Owó kóhun má má yẹun. Ẹ má jẹ́ gbàgbé bá ti jọ lọ́jà ẹ̀dẹ́.
Oh my God. Daddy ò ní pẹ́ dé. Ẹ̀ tún pé again.
Yèyé ọ̀rọ̀ àṣírí ó dì múlẹ̀, ọ̀rọ̀ àṣírí ó dóhun
Kí ló tí bọ̀bọ̀ yìí ṣe báyìí náà? Fóònù ẹ̀kọ́ mi kò dẹ̀ gbé.
Wow. How far?
Ah, mo ò believe wípé o lè dé bẹ́ẹ̀ yẹn, àti ló lè kanlẹ̀.
Ah, ìgbẹ́ ọtí kí ló rò? Ti pé bóyá mo kúrú mọ́lẹ̀ kíní mi á kúrú àbí báwo?
Ah, most of àwọn tó bá ga báyìí, kí ni wọn kì í gùn?
Ọlọ́run, ìgbà mi ti bá kọjá lọ ládùúgbò wa kọ́ dédé gbọ́ ẹgbọ́n náà tóbi. Wàá wẹ̀yìn wàá rò pé mọ́sìkì wà bẹ́ẹ̀ rárá ibi náà kì í.
Ah, bọ́ o dé climax yẹn gan gidi as in.
Tó ya fíìmù. You're not serious. Jésù. Oh. Hello.
Hello Fọlájìn. Ibo ló wà náà kó dà náà. Mo ti pè láti kó òpin kọlẹ̀ kó dà náà. Ó ti rí ọmọ yìí látàárọ̀ ló ti kúrò lé ló ti lọ sí school.
Ah, màní ó mà lágbára gan báyìí o. Mo fẹ́ máa bọ̀ náà ni mo ṣe fẹ́ pè é náà ló pè mí yìí. Mo ní flat tire ni. Mo ní flat tire ni. Mi ò tiẹ̀ mọ bí mo ṣe lè change tire ọ̀hún gan. Àbúrò ayé mi báyìí.
Táyà ẹ ní problem. Òun fix táyà.
Mo máa tún wọnú mọ́tò, mo rí pé kò sí epo mọ́nú mọ́tò. Ẹ mo ṣe ń wá kinní tí màá fi repo sí ni.
Ah, kò sépo nú mọ́tò. Ó gbé jerrycan ó fẹ́ lọ wé epo rà.
Mo mọ bí ìjókòó tó láyẹn. Ibẹ̀ gangan ni mọ́tò mi bàjẹ́ sí.
Why do you behave like this nítorí Ọlọ́run? Kí ló tó lè pè mí kó jẹ́ kí n mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn? At least màá ti prepare mind mi, màá ti wá solution sọ̀rọ̀ èmi àtọmọ yìí. Hey, I mean, okay, ìgbà wo ló máa dé wá gbé mi because ọmọ yìí, she's very tired. Láti ẹ̀kan, látàrí ló ti lọ sí school.
Ó mọ nǹkan tí mò ń rò sí. Mo ń wò pé bóyá kẹ́yìn lọ wá mọ́tò kan kẹ́ máa bọ̀ nílé. Ẹ̀kan lọ gbé cab kẹ́ máa bọ̀ nílé. Àbí kí ló rò? Pẹ̀lú gbogbo wàhálà tó wà nílẹ̀, flat tire, mi ò repo sínú mọ́tò, mo ṣẹ̀ṣẹ̀ ń wá kẹ́ẹ̀gì tí màá fi wá epo rà. Gbogbo yẹn ti pọ̀ jù. Ó ṣeé ṣe gan tẹ́ bá ń bọ̀ nílé kó bá mi ní jókòó tọ́lá.
Okay, no problem o. Dàbọ̀.
Ẹ kí ni? Ṣé táyà ẹ̀ òjò?
Ah, wo mo ní flat tire.
Ṣé ò ní flat tire báyìí? Àbí epo ti tán nu mọ́tò?
Ah, wo ó jò, mo need láti jẹ́ kí wá bá mi refill ẹ̀ sí.
Sorry darling, wo, a máa lọ gbé cab. Ṣé ti gbọ́? Pẹ̀lú fẹ́ lọ gbé school bag.
Babaláwo mo wá bẹ̀bẹ̀. Ó ní màmá fọwọ́ kẹnu. Ó ní màmá ní nílẹ̀ babaláwo.
Fọlá, fóònù ẹ ring.
Hello? Asi! Accident ń bọ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló ní bọ́ ló ṣẹlẹ̀? Ìyàwó àtọmọ mi kọ́. Ẹgbẹ́ mi ní sùúrù hospital wo ló wà? Ẹ hospital bọ̀ ládùúgbò wo? Ah! Ok, màá bá yín bẹ̀ sìn. Mo ń bọ̀. Hello? Hello?
Baby,
Ah, má bèbí mi nà ó ṣé tí ń dùn ẹ̀ nígbà tó ya wèrè ń gbọ́ nígbà tó ń pé bébì.
baby, take it easy.
Ah, má sọ pé kí n take it easy, má kàn ẹ́ lára o. Ah! Oh my God, ṣé mi gbàgbé nǹkan síbi gan-an?
Yé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé. Bòbó yóò ti fún lówó náà, àbí kí ni gbogbo eléyìí sìn? Ẹ wá o, látànà ṣé mo ṣòfò ara báyìí wọ lọ́hùn? Ah, ọ̀nà báwo ni fóònù àwọn pọ̀ sí irú táìmù yìí?
Doctor, wọ́n sọ pé ń kiri yìí.
Yeah, Mr. Fọlájìmí, ẹ jókòó.
Kò ní kí n jókòó, èmi ni mo dúró yẹsẹ̀ òru mi ẹ̀sán tó bá ṣẹlẹ̀ ní ìyàwó mi àtàwọn ọmọ mi ń kọ́.
Ṣẹ́rí, àwa Dókítà kan gbìyànjú náà.
Ah, kí ló dé tẹ́ sọ̀rọ̀ bí pé fẹ́ pẹ̀tù sí mi nínú báyìí? Kí ló ṣẹlẹ̀ náà?
Ok, kì í ṣe pé mò ń try láti pẹ̀tù sí nínú. It's just unfortunate pé we lost both your wife and daughter.
Doctor, ìyàwó mi ti kú.
We really try our best.
Gbé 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 àgbélébù rẹ̀, ó wúwo bí ó wúwo. Àgbélébù ẹni kò yẹ kó wúwo.
I'm sorry.
Bó ti wá bá òkè ní ṣe ń Ṣọlá o.
Oh my God. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run.
Òun la rínú róde olùmọ̀ràn.
Níbo náà wà? Níbo náà wà? Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí wọn.
Ọ̀rẹ́, mi ò ní parọ́ fún ẹ. Kò sí ẹni tó máa ṣe tó máa dùn mọ́ ọ́nú. Àtìyàwó, àtọmọ, àtoyún inú. Kò sí bí ó ṣe ní dùnyàn. Ṣùgbọ́n bí èèyàn ṣe lè mọ ọkùnrin nìyẹn. Bó bá ṣe lè mọ́kàn sí. Èmi ò ní tẹ̀lé òwe Yorùbá ń bẹ̀ yẹn o. Tí wọ́n ní àrírí eléyìí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Ó tó kí lè dẹ́rù bàyàn. Jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ kó mọ́kàn. Ọkùnrin ni ẹ ṣe bí ọkùnrin.
Ẹ̀gbọ́n ṣẹ̀rí, mo really dúpẹ́ lọ́wọ́ yín gan. Látìgbà tí incident ti ṣẹlẹ̀, ìrònú àti ẹkún òun ni bọ̀dá mi ń jẹ. A máa ń bẹ̀ wọ́n nìkan tó jẹun. Mo dẹ̀ ti sọ fún wọn wípé kí wọ́n fi ọkàn balẹ̀, wípé wọ́n máa fẹ́ ìyàwó mi. After all, wọ́n sì young. Ẹ láì ṣe pọ́n ti dàgbà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi bá wọn sọ̀rọ̀. Ìyàwó tó bá dẹ̀ máa fẹ́ dẹ̀ lélẹ́yìí, ó máa bí ọmọ alálùbáríkà fún wọn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá ń bá wọn sọ̀rọ̀.
Ah ah, Fọlá, Fọlá, kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Ìwọ náà gbọ́ nǹkan tí àbúrò ẹ̀ sọ. Láti jẹun. Ó ló fẹ́ràn oúnjẹ. So ó wà ní nítorí nǹkan ṣẹlẹ̀ kó má jẹun, ó láti jẹun. Okun inú lèèyàn fi ń gbé títà. And you are still young. Nígbà tó ṣe pé impotent. Ọlọ́run á ṣe obìnrin míì fún ẹ. Lágbára Ọlọ́run, oyún àlùbáríkà, Ọlọ́run á yọ̀ǹda ẹ̀ fún yín. Wàá bímọ míì, please. Jọ̀ọ́.
Ṣé mo tó wọlé? Thank you so much. Ṣé ṣé.
Uncle Fọlá, èmi ò ní púpọ̀ láti sọ. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Àdúrà náà ni ká máa gbà, àbí? Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ ti pàdánù ìlọ́po ìlọ́po lọ́lọ́run máa dá padà fún yín. Ẹ ní gbúròó ìbànújẹ́ mọ́ nínú ilé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣáà gbé gbogbo ìrònú ìkúrò lọ́kàn, ẹ jọ̀ọ́.
Please and relax. Àwa ẹbí ẹ náà ni. Tó bá ti ń dà wá báyìí, ó ti rí family ẹ̀ náà.
Àbí?
It's a complete home.
Ó tiẹ̀ ti yé mi. Ó ti yé mi. Kò sí wàhálà.
I beg you,
Kò sí wàhálà. No, no problem. Mo ṣe gan.
Mọ̀ sínú, mọ̀ síkùn.
Hello. Uncle Fọlá. Ẹ kálẹ́ sir. Yes.
Òfin yẹn lẹ̀, ṣó gbọ́ mi? Ah, mo ní ìjọmọ mi.
Ọ̀rọ̀ yìí fọ́ ní ṣá.
Kí ló strange sẹ́mbẹ̀? Mo ní mo fẹ́ gba ọmọ mi. Ọmọ mi ló wà lọ́wọ́ ẹ̀. Ọmọ mi lẹ́ ń tọ́jú lé yín. Mo nídìí ọmọ yẹn.
Uncle Fọlá, ẹ̀yìn lójú tèmi ó possible, torí ó ṣeé ṣe kéèyàn ní iṣu lóko tí iṣu Yorùbá dẹ̀ tí ì ta láti jẹ. But ẹ má bínú, mi ò sì understand ọ̀rọ̀ yín gangan.
Wo, mi ò bẹ ṣe lọ́rọ̀ eré o. Mi ò bẹ ṣe lọ́rọ̀ eré rárá. Tí ò bá gbé ọmọ yẹn fún mi lẹ́rọ̀ bí mo ṣe sọ yìí, mi ò fẹ́ tú ẹ pa. Mi ò fẹ́ pè ẹ́ padà lórí ẹ o. Mọ bó ṣe máa gbé ọmọ yẹn wá sínú ilé mi. Tí ò bá gbé wá lẹ́rọ̀, ha, máa da ibẹ̀ yẹn rú o.
Uncle Fọlá, please, please, ẹ má jẹ́ ká fẹ́ ṣùṣeré o. Nǹkan tẹ́ ẹ̀ bá mi sọ yìí kò possible now.
Gbé ọmọ yẹn wá bá mi fúnra ara ẹ.
Kò possible.
Hello? Ah, cut phone mọ́ mi létí. Ah, cut phone mọ́ mi létí lórí nǹkan mi tó jẹ́ mi ni mo ní. Ah, kò sí wàhálà, mo fún ẹ ìṣẹ́jú díẹ̀ bí kúrò lo kọ́mpútà kùtẹ́ ni.
Ìgbà mi ṣé kìí ṣe pé Uncle Fọlá fẹ́ bà tèmi jẹ́?
Mo dáràn, mo dáràn, mo dáràn. Mo dáràn o. Àwọn ayé wò lè lè ìgbà ìtẹ̀mí má bà mí o.
Bọ̀dá mi, gbogbo wa láti ẹ̀kúra yín sí òye mi o. Ṣé kò tí mo sọ yé yín sìn? Tí bá sọ wípé ó yé mi, irọ́ ńlá ni mo ń pa. Kí nìkan náà tó dé? Ẹ kí ló dé tẹ́ ẹ̀ ronú títorí ọmọ ọlọ́mọ? Kí ló wá fún yín ní assurance wípé ẹ̀yin lẹ lọ́mọ yẹn?
Ọ̀rọ̀ wo ló sọ yìí? Kó tó di wípé mo sọ ọ̀rọ̀ yìí fún ẹ, ó ló yẹ kí o fúnra ẹ ti sọ. Tó bá jẹ́ pé o ní àkíyèsí tó tó. No, ṣé wo ò rí ọmọ yẹn lọ́jọ́ yẹn? Ṣé wo ò rí ni? Etí ẹ̀ ò jọ mi. O ò rí pé bó kan náà lèmi àti ẹjọ́ ní. Tó o bá tiẹ̀ wá rí méjèèjì, ojú wa ń kọ́. Mo mọ nǹkan tí mo sọ náà. Ọmọ tó gbé wá ọmọ mi ni. Ọmọ tó jẹ́ pé ogun bá ṣe sọ̀rọ̀ ojú mi ló wò. Ó wò ní òkè bẹ́ẹ̀ nípò òǹdélé òun ni. Kí ló wá bá mi sọ? Mo ní láti gba ọmọ mi padà. Ọmọ mi ni màá dẹ̀ gbà á.
Ẹ wo bọ̀dá mi, méjì lọ́wọ́ máa ń dá yín náà. Kí lẹ̀ ń sọ?
Mo ò ní wàá dáyọ̀ mọ́ méjì lọ́wọ́ ń dáyọ̀ lọ́nà méjì lọ́wọ́ ṣé.
Àwọn ẹgbẹ́ lè lọ jọ yín, ó lè má jọmọ yín.
Mo ò kó lálàáfíà. Ọmọ tí mo bá ní nǹkan pọ̀, mo mọ táì tí mo bá ọmọ ní nǹkan pọ̀, mo dẹ̀ mọ táì tó wà àti ìgbẹ́ bọ̀bọ̀ tí wọ́n pàdé. Mo calculate ẹ̀ fún mi náà, ọmọ mi ní.
Ẹ bọ̀dá mi, ẹ mọ̀ kan advice tí máa fún yín òun ni wípé tẹ bá mọ̀ wípé ẹ̀yin lẹ lọ́mọ, tẹ dẹ̀ fẹ́ prove ara yín right, ẹ máa ní láti lọ ṣe DNA test. Ó ti ẹ̀yin sìn, ikú tẹ̀lé fi prove ara yín right nìyẹn.
Dàpọ̀ ti ní problem lórí. O ti ní ìṣòro DNA test fọ́mọ wo? Báwo ni mo ṣe fẹ́ lọ gba ọmọ ǹsìn? No, níbi tó ọmọ ká sí yẹn, báwo ni mo ṣe fẹ́ gbà? Tí màá sọ pé mo fẹ́ ṣe DNA test pẹ̀lú ọmọ ọlọ́mọ, pẹ̀lú ọmọ níbi tó wà yẹn. Wọ́n bí gbogbo nǹkan kọ́ níjà bàjẹ́, ohun tí sùúrù ń bàjẹ́ ló pọ̀ jù. Àbọ̀dọ̀ ìjà máa tún eléyìí ṣe ni, máa dá sí rọ̀fù ni, máa dá sí wàhálà gidi. Ẹ máa sọ dìjà, máa gba ọmọ mi níbẹ̀, gbogbo ẹ̀ ló ti tọ́ yìí. Kí ló kù fún mi mọ́? Ìrètí kan ṣo tó kù tí mo ní òun nìyẹn. Má gbà o, má gbà. Ah, má bá mi sọ̀rọ̀ ọ̀ṣì o.
Ẹ máa ní láti take it easy o. Ẹ máa ní láti take it easy. Kó má di pé bẹ́ẹ̀ yẹn lè máa lọ jẹ̀bi at the end of the day.
Ẹ má wọrí, mo lè jẹ̀bi mi ò jẹ̀bi, ìwọ fìyẹ́lẹ̀ náà. Mo jẹ̀bi mi ò jẹ̀bi fìyẹ́lẹ̀, ṣé mi ò lójú ni? Ṣé mi ò lójú ni? Problem tí mo ní ni pé yẹ kí n ti snap ẹ, yẹ kí n yá ni nà ó. Tó bá jẹ́ pọ̀ tó ní làákàyè ni mo fi hàn jù ẹ lọ, wọ́n á ti mọ nǹkan tí mo sọ.
Ọ̀rọ̀ yìí dọ̀rọ̀ àṣírí. Ọba rán ní níṣẹ́, odò ọba kún. Iṣẹ́ ọba kò ṣe é kọ́, odò ọba kò ṣe é rọ́lù. Mọ̀ sí kun láfàódà mọ̀ sínú mọ̀ síkùn láfàódà.
Rẹ̀mí. Kí ló ṣe ẹ́? Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Kí ló fẹ́ kún oṣù ni? Kí ló ṣẹlẹ̀?
Ọkọ mi, mo bí mo ṣe lè ṣàlàyé fún ẹ. Orí ń bá mi kò máa bínú tí n bá sọ.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Before I met you, I had something terrible with your friend Uncle Fola.
What was that?
Tó bá rántí bàtà ṣẹ̀ṣẹ̀ pàdé, mo ṣàlàyé fún ẹ pé báwo ni ìbá ṣe rí tó bá jẹ́ pé mo ti pàdé ẹ̀ few hours before kó tó rí mi lọ́dọ̀ Uncle Fọlá, inú mi ìbá dùn. Mo dẹ̀ ṣàlàyé fún ẹ nípa mọ́mí mi náà, ó tó di pọ́n ṣàlàyé sí.
Ó ga ọ, ₦250,000 lásìkò tá a wà yìí tí gbogbo nǹkan gbẹ gbogbogbogbogbò, everything lè 250. Wọ́n fẹ́ rí. Àdúgbò wa bí díẹ̀ bá rìn wọnú díẹ̀ bẹ́ẹ̀, nǹkan rìn díẹ̀ sọ̀hún yẹn, o máa rí ilẹ̀ ₦250,000 tí wàá dẹ́kọ̀ lélẹ̀ lórí. Wọ́n á ní kí ẹ̀ wá kóru yẹn wá sí hospital, deposit tún ní o. Mi ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀ o láti fi gba ẹ̀mí là 250. Ó pọ̀ o, ó pọ̀ o, àmọ́ kò sí bó ṣe lè wù kó pọ̀ tó.
Agbára Ọlọ́run ká fún wa. Yes. Mo lè fún ẹ lówó yẹn. No, no, no. Ó kàn jẹ́ pé láì ta wà yìí náà, ayé ta wà yìí náà, bá a ṣe sọ yìí náà, àbógẹ́ ẹ̀rọ tí mo wí. Báyé sọ gbogbo ẹ̀ náà, ṣé ìgbà ìbáta ní láì? Ṣé ìgbà ìbáta ní ayé? Èyí ló máa fi ní gbà fún múrẹ́lé, òun lè gbà fún gbàdá lóko. Ọmọ oko tó bá máa jẹ búrẹ́dì, òun náà máa fi pákí tàbí nǹkan kan tó jọjú àfiránṣẹ́ sílé. Ṣé o mọ̀ kí mo láìkẹ́? O mọ̀ tí mi ò bá láìkẹ́, ajẹ́ kórìí mi ti dàrú nìyẹn. O mọ̀ kí mo láìkẹ́, mo lè fún ẹ ní ₦250,000. O rò kórìí mi ti dàrú. Ẹ kò dàrú àbí? Òbí ṣàlè má ṣe tibítibí.
Ṣé bí ìyàwó yín láti Rónkẹ́?
Ṣé o mọ̀ kí mi ò rántí mọ́ rárá? Ọlọ́run. Ṣé o kí mo ti gbàgbé gbọ́ pé mo máa rí? Wọ́n gbà tí ríǹgì mi ti sọnù yẹn ni ó lè jẹ́ kí ọ̀rọ̀ tí mo lọ. Mi ò tiẹ̀ tún wá rántí mọ́ gan pé ìgbà tí wọ́n bí Rónkẹ́ tán ìwọ náà bí tẹ̀lé.
A kì í ṣe family.
Ẹ ọ̀rọ̀ òṣìwò ló wá ń bá mi sọ. Lórí kò sí wàhálà ń bẹ̀ o. Èmi ò mọ̀ pé tó òṣì báyìí ló wá máa pa fún mi o. Mo sọ fún ẹ lówe, mo sọ fún ẹ lọ́nà, o rò pé mò ń ṣeré ni. Trade by barter láyé ìwà àbùsẹ̀. O fẹ́ gbẹ̀mí èèyàn kan là. Ìwọ ò dẹ̀ fẹ́ kí èèyàn kan lá ara tiẹ̀. Wàá tí ò bá ti wọ̀, tí ò bá ti wọ̀ fún ẹ, máa lọ, máa bá tiẹ̀ lọ, kò sí wàhálà. Gbogbo ìlú ọkàn mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé mo fẹ́ fún ẹ ní ₦250,000, màá dẹ̀ tún fún ẹ ní 20 àbí 50 gan. Pé o fún ara ẹ kó dì í mú, o dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ gbélé tó sọ. Má lọ o, má lọ sọ́spítù o, ẹni tó ti fẹ́ kú pẹ̀lú bó ṣe sọ fún mi yẹn ń sìn. Àbá àmọ́ kókó ẹ̀ ni ó dàbí train kékeré báyìí tó bá ti fi nǹkan gé púm púm ó lọ nìyẹn, ò rí mọ́. Nínú kúìkì tá a máa ṣe láàrin ìṣẹ́jú méjì márùn-ún tó máa dáwọ́ lé nǹkan àti kò gba ẹ̀mí ìyànlá ìwé ló pè ẹ́ ìtòfin ní sunkún tó jẹ́ pé h h h h h nìkan ló máa ṣe àti kó máa gbọ́n mi lójú, èwo ló pè ẹnu méjèèjì mọ́ kan tó bá ti yẹ bá mi. Tó bá ti yẹ má bọ̀, mo ń dúró. Wá tí kì í kà fún ẹni. Ọ̀tọ̀ ní ìṣòro tó dé bẹ́ẹ̀, ọ̀tọ̀ ní tí Peter sọ pa ẹ̀. Kí ni òun náà ìwọ náà ti wú gbogbo àyà sí mi, ó sì gbogbo tí ń dùn bẹ́ẹ̀, ara mi dàbí fíríjì ni.
Rẹ̀mí! Rẹ̀mí! Ó ṣe nǹkan tó tó báyìí. Ó ṣàdúró nǹkan tó báyìí. Ó dẹ̀ sọ fún mi. Rẹ̀mí ò sọ fún mi. Ah! Rẹ̀mí, you are wicked. Rẹ̀mí, you are callous. Ó gbé nǹkan bẹ́ẹ̀ pamọ́ fún mi. Ah! Ah! Mo dẹ̀ fura. Mo fura. Rẹ̀mí, so nǹkan tó ń tọ́ láti sọ fún mi sí ni pé Tiwalade is not my son. Ah! Oh, you deceived me. Ah, ọ̀rọ̀ yìí ni ilé ọba yẹn ló rọjú ẹ, ilé ọlá yẹn ló rọjú ẹ. Kọ́kọ́ wá ń bọ́ ìlẹ̀kẹ̀ wọ̀ yìí. Ah! Rẹ̀mí, bá mi bọ̀.
Ọkọ mi má ṣe báyìí.
Bá mi bọ́ ìlẹ̀kẹ̀. Bá mi bọ́ ìlẹ̀kẹ̀. Rẹ̀mí, ọkùnrin. Rẹ̀mí, ọkùnrin. Rẹ̀mí, gbọ́ máa wà lọ́wọ́ fún mi. Rẹ̀mí, gbọ́ máa wà lọ́wọ́ fún mi. Rẹ̀mí! Fọlá! Fọlá! Ṣọ́ọ̀rẹ́ ni wọ́n yá? Ṣé ọ̀rẹ́ ni wọ́n yá àbí ọ̀dà rẹ̀? Ìwọ ṣàmúlò nǹkan tó tó bẹ́ẹ̀. Ó lè sọ fún mi, ó lè sọ fún mi, nítorí pé ó lè jẹ́wọ́, ó mọ̀ pé nǹkan tó ṣe ò dáa. Ah, èmi ò mọ̀ pé kà ní ẹ̀. Ah, ayé màá ní ká o.
Ìgbà wo ló mọ̀ pé ìkà ni mí?
Wọ́n ṣe
Ìsìn tó mọ̀ náà ló fi ní problem.
Oh!
Ìkànnì mi tipẹ́tipẹ́ o.
I see.
Nítorí èèyàn burúkú ni ìwọ fúnra rẹ̀. Jọ, kí ni mo béèrè lọ́wọ́ ẹ̀ tó le tó yìí? Kí ni mo bí ẹ tó difficult fún ẹ láti fún mi? Ọmọ mi ni mò ń béèrè, mi ò sọ pé kó gbéyàwó òṣì ẹ wá pé bí a mo fẹ́ fẹ́.
Ah, ó tọ́ra ẹ, ah, ó tọ́ra ẹ. Sọrí àtọmọ olórí burúkú tó pè lọ́mọ ẹ àti ìyàwó ònírí kankan náà méjì. Ah, kó ló ti gbàgbé ni, ó ti gbàgbé èèyàn tí mo jẹ́ ni. Ọmọ ọba lèmi, ọba ba lórí ohun gbogbo ni, ọba ba lórí oṣó, ó ba lórí àjẹ́, ó ba lórí lẹ́bọ̀ lóògùn, ọba ba lórí gbogbo nǹkan. Jẹ́ kí wọ́n sọ fún ẹ o, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Wọ́n Fọlá, Fọlá àtọwọn àti ìyàwó ònírí kankan gbà bẹ́ẹ̀.
Sórí kórìí ò pé.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ọmọ bá ní wọ àbí? Ọ̀hẹ́, ó lájẹ́ kó ṣe mistake láti wọ ibi tó rọ̀ mọ́ ibi tó fẹ́ wọ̀. Nítorí bàbá ńlá kù bàbá ìwọ ló wọ bí torí oṣó torí àjẹmí.
Mo gbọ́ òun ẹ̀ nínú ẹbí yìí, mo gbọ́ òun ẹ̀.
Mo fẹ́ sọ fún ẹ, mo fẹ́ sọ fún ẹ, mo fún ẹ ní time díẹ̀. Tí mi ò bá rí ọmọ mi gbà, máa jẹ́ kó mọ̀ pé I still remain Adéfọlájí that I used to be.
Maybe you have forgotten that Obashola is my name. Màá wá fi hàn ẹ́ pé Ọbaṣọlá àti mi ni ò jẹ́ ọmọ ọba lásán. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Sọrí èmi àti ẹ àtijọ́ tí ẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Bí kúlọ̀ lóko ni, bí gbàkúté ni, àjọ ni.
Bàbá ẹ lọ bá àbọ̀gbọ́ mi ò ní jẹ́ kó láǹfààní àti jẹ́ ká dé yẹn wọ orí ẹ̀.
Wàá ní ìwò bí lọ.
Kò sí wàhálà. Òbí nítorí orí fèrè ló ṣe máa fún wọ́n máa rí ibú àti fèrè kàkà kí ẹ mọ́lẹ̀ ló jẹ̀ ni. Ó wọlé lẹ́yìn àbí o ti ní problem.
Ìwọ náà kòkù kẹ, ó kòkù ẹ, ó yẹ kó ti jẹ́ káwa náà gbọ́. Tó bá jẹ́ pé o ti sọ fún wa ní irú bó ṣe jáde ẹ kò ní jáde, èmi ò ní jẹ́ kó jáde. Gbọ́nà irú bó ṣe jí kúrò nílá ká ní kò padà wálé mọ́ ńkọ́, àbí tí ó lárò kó lè lọ fẹ́ra pa bó ṣe lọ yẹn.
Kábíyèsí, ẹ sọ wípé ó yẹ kó ti tètè débi láàárọ̀ yìí. Kí ni nǹkan tó stop ẹ bó ṣe ṣàlàyé fún lálẹ́ àná yìí? Kó dẹ̀ pé lẹ́sẹ̀kẹsẹ̀ pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀, ẹ ti pàṣẹ fọ́kọ ẹ wípé kó kàn wá lára, ẹ kò ní rí bó ti ṣe rí. Ká ní kì í ṣe bí ló gbà wá nǹkan. Ẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín tó wáyé pé kàn lọ síbòmí nǹkan sì tó lọ ṣẹlẹ̀ léṣe téèyàn ò mọ̀. Ó ga o, náà bá yanjú eléyìí o, tó tiẹ̀ sú mi, mi mọ̀ nǹkan tá a fẹ́ ṣe báyìí o.
Ẹ ká fi lọ́kàn balẹ̀, ẹ ká ra ẹ̀ balẹ̀. Èmi á mọ bí n ṣe máa bá sọ̀rọ̀ bí bàbá àtọmọ. Ara ẹ̀ bá balẹ̀ máa bá sọ̀rọ̀.
Kábíyèsí, ẹ fipò yìí bóyá kémi lọ bá sọ ẹnu gẹ́gẹ́ bí abiyamọ ṣe mọ̀ wá tún ní bí mi tún ṣe máa pẹ̀tù sí nínú ṣe àbí kí lẹ fi ọ́.
Mo ti gbọ́ sí, mo gbọ́.
Kábíyèsí, ìwọ náà má lè fẹ́ má fi gbé ṣe rẹ̀ léṣe, ó ṣáà ti dọ́dọ̀ bàbá yín.
Láti bá wọn sọ̀rọ̀ tó sì máa ṣe bó ṣe bẹ́ẹ̀ gbọ́n wa ni. Ìgbà tí nǹkan bẹ́ẹ̀ ti ṣe, ó yẹ kẹ́ ti sọ fún ọkọ yín. Wo oyún tó wà nínú mi, mo ti ní kó tó fẹ́ mi o. Ẹni tí mo dẹ̀ lóyún fún ọ̀rẹ́ yín ni. Ẹ má ti rójú ẹ̀ kíkìní yìí tó di báyìí. Ẹ ní bímọ tó kí ọ̀kan wá sọ pé ọmọ àlè lẹ́bí. Irú bó ṣe.
Ẹ̀yin náà lè ṣe máa ń sọ̀rọ̀ báyìí. Tó kí assurance pé bọ̀dá yẹn ló lóyún. Ọba ti sọ fọ́kọ wọn.
Ṣé o lójú ẹ̀ yòróyòró? Ó ṣe ṣẹlẹ̀ kó pọkọ ìjókòó kó wá sọ pé oyún tó wà nínú mi ò, ọ̀rẹ́ ẹ̀ ló fún mi o. Á dẹ̀ bá ara rẹ̀ kúrò lẹ́gbẹ̀ẹ́. Tó bá ṣẹlẹ̀ sí ẹ bó ṣe máa pọ́kọ ènìyàn o. Àbí? Wàá fẹ̀rín sọ fún ọkọ mi. Ìjẹ́ nìké ẹ̀yin tó wà nínú mi, ọ̀rẹ́ ẹ̀ ló fún mi. Ó sọ di náírà.
Àrẹ̀mọ. Ọbaṣọlá. Ṣílẹ̀kùn ẹ́, ṣílẹ̀kùn fún mi, ó ṣáà gbóhùn mi. Àrẹ̀mọ, dá mi lóhùn ẹ́, dá mi lóhùn. Àrùn eléèrè àfidẹ́rùbọ̀ lọ́rọ̀ ni. Kò dẹ̀ sẹ́ni tó blame ẹ, ọ̀rọ̀ ètò wa justify láti bínú. Àmọ́ ò bá bínú ìníwọ̀nba. Bàbá ẹ̀ ń pè ẹ́, kábíyèsí ń pè ẹ́ pé kó máa bọ̀ kó jájọ́ ká sẹ́tù kìíní ìyá mi kébìlì. Àrẹ̀mọ o. Ìwọ lẹ́dàá mi máa ṣàánú ẹ.
Mo mà dáná báyìí wọn. Mo ìyá wọn náà máa yẹ kó mọ ṣe rẹ̀ léṣe sí mi lọ́rùn. Wọ́n ìlú tó bí yẹn, àwa náà fara mọ́ àwọn gbọ́ngàn bí lọ́wọ́lọ́wọ́ báyìí. Àmọ́ tiẹ̀ máa bọ̀ ń ta ẹ́.
Olùmọ̀ràn kan, ọba tí ń Ṣọlá bó ti wù ú. Nítorí náà gbégbégbé.
Kábíyèsí, kábíyèsí, ẹ wà rẹ kò dá mi lóhùn. Bí mo ṣe kanlẹ̀kùn yàrá ẹ̀ tó kò dá mi lóhùn rárá. Ṣé mi ti ẹ̀ gbọ́ sound kankan kó máa jáde láti yàrá ẹ̀ bẹ́ẹ̀ ni pé àlàyé ọkàn kankan wà nù yàrá yẹn? Ẹ wò kó ló má jẹ́ kó mọ ìdáhùn sí Ọlọ́run báyìí o. Ẹ ṣe dìde kẹ́ wá bá mi yọjú sí i, á dẹ́yìn lóhùn.
Mo ní kẹ́ ẹ fọmọ yìí lọ́kàn balẹ̀, ẹ fi lára balẹ̀. Ah, ẹ fi lára balẹ̀. Tára ẹ bá balẹ̀, màá mọ bí n ṣe máa bá sọ̀rọ̀.
Kábíyèsí, kábíyèsí, máa má jà finá sórí òrùlé sùn, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣé, ẹ ṣé kábíyèsí, ẹ ṣé. Ẹ ti mọ̀ pé adẹ́yìn lóhùn, adẹ́yìn lóhùn. Ẹ ṣé kábíyèsí, ẹ dá yín lóhùn. Ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi.
Ọbaṣọlá, Ọbaṣọlá lówólúdù bí ìyèrè Àkànbí, ọmọ àjèjì ò mọ̀ bára ilé ò rẹ́, bó o bá délé kó o kàwé mi fún mi. Ṣe sùúrù, okun òun wó ruru ká wá ruru. Sórí nǹkan tó ṣẹlẹ̀ yìí àbí tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ètò Ọlọ́run ni o. Yes, ètò Ọlọ́run ni kẹ́. Ewé kan ò ní jábọ́ lára igi kó má sí mímọ̀ sí Ọlọ́run bẹ́ẹ̀. Gbogbo àgbàdo tọ́lọ́run bá ti dà síyàn lágbàdá báyìí, kéèyàn máa yan ni o.
Kábíyèsí, ṣé nǹkan tẹ́ ń sọ fún mi ni pé kí n gba ọmọ àlè? Kí èmi gba ọmọ àlè?
Ọbaṣọlá, wàá gba ọmọ àlè, wàá gba ọmọ àlè. Sórí ọmọ àlè ibì kan, ọmọ ọkọ ni nílùú bìmíì. Ẹ má yẹ jẹ́ ká tanra wa o. Sórí wo bí ẹni tí ìyá ò bá tí kú kò tí ì kọjá ọmọ àlè. Yes, wo bí ó wá ní nǹkan tí ojú àgbà rí tójú àgbà fi jìn.
Ó kú lóhun tójú àgbà rí
Kábíyèsí, ó ti yé mi, ẹ ti gbà bọ̀dẹ̀. Gbogbo yín pátápátá nínú lẹ́yìn lẹ ti gbà bọ̀dẹ̀ fún mi. Má dẹ̀ mi sọ pé gbogbo yín kó àbùkù. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹ kó àbùkù.
Incredible. Ọbaṣọlá walked away on me. Ọbaṣọlá ti tẹ́ o.
Mọ̀ sínú mọ̀ sí kùn láfáwọ́dá. Etí kẹta ò gbọ́dọ̀ gbọ́. Gbọ́ rárá. Ìdùnnú bẹ̀rì ní ọ̀rọ̀
Ọbaṣọlá.
Ọ̀rọ̀ yìí dọ̀rọ̀.
Àyà jẹ mí.
Ó di múlẹ̀, ó di múlẹ̀. Ọ̀rọ̀ yìí dọ̀rọ̀.
Ọkọ mi, ọkọ mi, ẹ bá mi bẹ̀, ẹ bá mi bẹ̀.
Ọmọ ọba.
Sir.
Ọmọ ọba.
Mo ń gbọ́ yín sir.
Ọmọ ọba, ẹ̀mí ló mọ̀ pé ọ́.
Ẹ̀mẹ́ta lẹ pè mí.
Ọ̀dà, gbogbo ohun tó rò kalẹ̀ yìí, ìwọ náà fi etí ara ẹ gbọ́, ẹnu ara ẹ ló fi sọ ó dùn létí rẹ báwọn sọ̀rọ̀ lọ́sọ̀ ìwọ ṣe wá òwò sẹ́yìn. Ìwọ ọmọ pé ntọ́ bá ṣe láti láfi kó tó ṣe kàn tó fi wẹ̀wù ẹ̀jẹ̀, tó bá sọmọ ẹlòmíì lọ dẹ́rú ẹ̀wò yóò ti rọrùn àrèmábọ̀. Ọba Adébárí ó lè jẹ́ bàbá ẹ lọ́tọ̀, àmọ́ ọba àti àní àwa sì máa Adébárí pé ẹni tó bá fọwọ́ pa ẹ̀jẹ̀ lójú ó tọ̀ wẹ̀wù ẹ̀jẹ̀ ni. Tó bá sọmọ ẹlòmíì lọ́dọ́ ní tọ́dọ́ lásán ìwọ ni yóò ti wẹ̀wù ẹ̀jẹ̀. Ọmọ Adébárí ni. Kábíyèsí o, mo tún sí fìlà forí adé o. Adébárí, Ó lókè ló fi dà lálẹ́ gàràgà. Wọ́n ní tá a bá korí akọni àá fi dà lálẹ́ gàràgà ni. Ọba Adébárí, ọba tó ba lórí ohun gbogbo, ọba lórí oṣó, ọba lórí àjẹ́, ọba lórí lẹ́bọ̀ lóògùn. Adébárí ó gbọ́dọ̀ bí ẹlẹ́gùn sàpẹ̀mẹ́nì. Àwọn tá a bá ṣe wéré àmọ́tọ́jọ́wò ń gbèwé nígbà tó dàgbà náà tó máa ti ń dáwò.
But chief, ẹ understand nǹkan tí mo sọ ni. Daddy mi ò understand me now. Mo sọ fún ọ pé paternity ọmọ tí mo bí ó wà in question, pé idiot tó pè é lọ́wọ́ rẹ mi bastard. I mean, daddy mi láti máa sọ nǹkan tí ò tiẹ̀ tí ò bá nǹkan tí mo sọ lọ.
Gbogbogbogbogbogbogbò ẹnu ẹ sọ̀hún. Ẹbí wọ́n tiẹ̀ sọ pé ọ̀kàwé ni, ọ̀kàwé, ọ̀ka ọgbọ́n orí, ọ̀ka ọgbọ́n anú ọ̀dà dúró. Tí ọkùnrin méjì bá ń jà sọmọ kí lọ́kàn mò ń bí ẹnì ọmọ DNA test lọ́kàn. Ìgbésẹ̀ àkọ́kọ́ nù. Lẹ́yìn eléyìí, ìgbésẹ̀ tó tún wá gbé, torí o ti forí jálé agbọ́n o, ẹni ọba sì forí jálé agbọ́n, agbọ́n ta ọ padà sọ́dọ̀ bàbá ẹ̀ níwọ̀ kan òun kan ọ wà lọ́ọ̀bẹ̀ẹ́ kò pé kò forí jìn ọ́. Kí mo tiẹ̀ ń wí, ó lè dábẹ̀ ọ mẹ́ni tó ṣẹ̀. Ọ mẹ́ni tó ṣẹ̀ tí bá dúró sí yàrá yìí, nígbà tí àwọn afẹ́ wà á tó bá dúró sí yàrá àárọ̀ òun ọgbọ́n wọ̀ bọ́tọ̀.
Does that mean I'm gonna die?
Ẹ mi ọmọ fún ọ, mi ọmọ fún ọ, mi ọmọ fún ọ.
I must not die.
Gbẹ́ni ọ̀sán ó sọ náà mi wò ó kí mo tiẹ̀ ṣe wọ́n bọ̀ ọ̀dọ́ mi tí ì bá bọ̀ ọ̀dọ́ Adébáyé ò ní gbà. Ó ti sẹ́, ó ti sẹ́ nù. Nígbà tí èmi olóyè ọ̀hún ṣe bàbá tí nígbà tí ní ẹ̀dẹ́lẹ́ ṣẹlẹ̀ṣẹ̀ ní wárí ìgbà tí wárí mọ́ padà lọ́bẹ̀ ni o, mọ́ padà lọ́bẹ̀ ni.
Kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ wo, mo fi orí àwọn ládéládé bẹ̀yìn, mo forí àpèrè bàbá náà yín bẹ̀yìn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọmọ ta tó kún sọ̀rọ̀ ẹ̀ yìí náà, ẹ mọ̀ wípé kì í ṣọmọ tó ń yájú sóbì. Àṣìṣe ni ẹ ṣàmọ̀ ọmọ tá à ń sọ yìí náà kò bójú àwa tá a jóbi ẹ̀ rí.
Kábíyèsí o,
Kábíyèsí.
Kábíyèsí.
Kí ló wá ọkùnrin wá ṣe ní ààfin mi? Kí ló wá?
Kábíyèsí o.
Ìyẹn ni wípé ìwọ tó lè wọ́n máa fi wá. Ọ̀dẹ̀, èmi ń bá wọ́n sọ̀rọ̀, ìwọ ní tinú ẹ̀ ló máa ṣe. Ta ni ẹ́? Ìwọ máa lè játijàti. Kí ni ah? Mo ní kí ni ah? Kí ló fi ẹ lẹ́nu? Wà á lọ́mọ.
Kábíyèsí.
Tó bá sọ fún mi bọ́ ọmọ. Ìwọ ọmọ wèrè tààràtààrà yìí.
Adébárí, oṣù kan ti pẹ́ jù, oṣù kan ti pẹ́ jù, ojú mi ò lè gbà.
Ìbídùn mi ọ̀wọ́n. Ṣòrí nǹkan tó dá mi lójú ni pé you can't miss me as much as I'm gonna miss you. Àmọ́ kò possible fún mi ni ìbá ní kó máa tẹ̀lé mi lọ sí pèbí.
Tí ò bá wọ, jẹ́ ká jọ lọ, jẹ́ ká jọ lọ. Oṣù kan tó dàbí ọdún kan ni.
Mo mọ̀ pé oṣù kan pẹ́. Àmọ́ ṣòrí ká tó dijú ká tó là, oṣù kan á pé á tún lè. Jẹ́ ká ṣe bóyá yẹ ká ṣe kó ba lè rí bó ṣe yẹ kó rí. Gbogbo torí gbogbo wàhálà tá à ń ṣe náà, ìwọ náà ló máa jẹ gbádùn, àbí ìwọ náà ṣáà lórí lọ́la. Ọ Ìbídùn, tí n bá dúró tí ẹ ò ní jẹ́ kí n lọ bọ̀rọ̀. Mo dẹ̀ nígbà tètè délé torí máa jí lọ sí pèbí láàárọ̀ lánàá.
Ẹ wo, ẹ má tó ọmọ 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 tó sì máa pa yín.
Baby, Ìbídùn.
Adébárí.
Pẹ̀lẹ́. Ah.
Ìjọba mi láti ẹ̀yẹ kan.
Doctor, ṣé sure pé bẹ́ẹ̀ ṣe ti flush ẹ̀yìn kò lè sẹ́ni tí ń bẹ̀ mọ́? Because ẹ̀yin náà mọ situation tí kinní yẹn bá dé, so we have to be 100% sure pé kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Àtìgbà tẹ́tí bí wọ́n débí, mo ti sọ fún pé kẹ́ fọkànbalẹ̀ pé kò ní sí problem. Favour tẹ́yìn máa ṣe fún wa ni pé àwọn oògùn tá a kọ fún wa yẹn, bá ṣe ní kàn máa lò, ẹjọ́ ẹ monitor wọn kàn máa lò bẹ́ẹ̀, nítorí kọ́ wọ́n bá máa feel àwọn pains kankan. But èmi fi dá yín lójú pé báyìí iṣẹ́ tiwa ti ṣe, ó dẹ̀ dá wa lójú ni, kò sí nǹkan kan tó lè ṣe wọn mọ́. Wọ́n wà very very okay bó ṣe wà.
Ẹ ṣé, doctor.
Ṣó ti ń gbọ́? Ṣùgbọ́n kí mi ò ní sí around, so gbọ́dọ̀ la àwọn oògùn ẹ̀ déédéé bọ́ sọ.
Ẹ ṣé gan, doctor. Ẹ wò, èmi ní láti tètè máa lọ because ó yẹ kí n wọ ìpè bí láàárọ̀ yìí, but this is very very important, so that's why mo ṣe sáré wá. Ṣe gbọ́, ẹ ṣé gan, thank you so much.
Madam, kò sí problem, ẹ fọkàn balẹ̀.
Kábíyèsí. Mo bó ṣe ń ṣe mí o. Mo bó ṣe ń ṣe mí rárá rárá o. Inú rẹ̀ mi wá láti inú. Ó rẹ̀ mí, ó rẹ̀ mí, ó rẹ̀ mí. Ṣé ni mò ń bì, mo tún ń bì, wẹ́rẹ́ ló ń gbóná. Ebi yìí ò dẹ̀ stop, kò dúró. Ẹ̀rọ kò fẹ́ yé mi mọ́ o. Ó má lọ jẹ́ pé nǹkan tí mò ń rò ní o.
Kó má lọ jẹ́ nǹkan tó ń rò. Jọ, kí ni nǹkan tó ń rò?
Kábíyèsí, kábíyèsí, ṣé tó fẹ́ máa fọ̀rọ̀ wọ́rọ̀ lẹ́nu mi ni? Ṣé máa sọ pé ẹ ti gbàgbé abẹ́ mọ̀ ni?
Oh, wait, oh, wait, wait. Kó má lọ jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn. Ah, but I flush ẹ now. Yes, we did. I flush ẹ.
Irú èmi kò ṣe yé mi náà.
Kábíyèsí sá, ìpọ́ tí ó yé mi kò mú mi lọ́wọ́ rí. Fúnra lára mi ni mo ṣe tí ó yẹ pé mo ṣe mo kò yí mi lọ́wọ́ báyìí rí, kábíyèsí, kò wá yé mi bí ó ṣe jẹ́ pé oyún tún wà nù madam. Ẹ wò ẹ, ok sir, mo ti mọ nǹkan tá a máa ṣe. Ẹ màá tún ṣe this time around sir, màá ṣe, màá dúró tì, màá monitor, màá tá, màá tọ̀ ọ́ sir. Oṣù kínní, oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin, màá make sure pé everything wà okay. Fúnra mi ni màá monitor madam.
Doctor.
Sir.
Mi ò ní fẹ́ kí o ṣe nǹkan kan sóyún yẹn mọ́. Bẹ́ẹ̀ni, nítorí oyún tá gbìyànjú àti ṣẹ́ tí ó ṣẹ́, then dájúdájú àpẹẹrẹ ńlá kan ni pé ọmọ tó ń bọ̀ yẹn, ọmọ ológo, ọmọ alálùbáríkà kan ni. Mi ò ní fẹ́ ká ṣe nǹkan kan sí i. Yorùbá ní pé ilé ẹni láti ń jẹ èkúté onídòdó. Àwa mẹ́ta tá a dẹ̀ mọ̀ sọ́rọ̀ ìlélẹ̀. You are my family doctor. She's my queen to be. Ó dẹ̀ dá mi lójú pé kò sí ẹnì kankan tó máa sọ fẹ́ni kankan náà àmì tẹ̀ta àbí ara ẹni tó máa sọ.
Ah, rárá sà.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó ti di ohun tó dùn ti dé kan tí ó tún gbọdọ̀ ríta mọ́.
Kábíyèsí sà.
Kóhun má má yẹ̀hún.
Kábíyèsí.
Ẹ má jẹ́ gbàgbé ìjọ ṣojú lọ.
Níwọ̀ mò ń bá wọ sọ òun warùnkì, mò ń bẹ́ sọ̀rọ̀ òun warùnkì, ìwọ náà lè gba ọmọ àlè sílé. Ẹ sọ fún mi náà, kí ni ìyàtọ̀ láàárín ìwọ àti ẹ̀?
Odòhun tẹ́tí kẹta
Tòun tó sàn, òun sàn jù wọ́n lọ.
Tó bá dé etí kẹta.
Ìwọ tí wèrè ṣó ń tọ́nà ẹ̀wá sáyé, ọmọ wèrè játijàti.
Gbé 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 àgbélébù rẹ̀. Ó
Ẹ má bínú kábíyèsí, ẹ jèbùrẹ́ o.
Bí ó wúwo, àgbélébù ẹni kò yẹ kó wúwo.
Kábíyèsí o. Kábíyèsí o.
Bó ti wá bá òkè ní ṣe ń Ṣọlá.
Ẹ bínú wọn kábíyèsí o, ẹsẹ̀ á máa wọ ọmọdé yìí o. Èmi lọ́wọ́ àṣàdì ọ̀dọ̀ mi lọ́wọ́ mò ń mú wà báyìí ká wá tọrọ àforíjì kọ́ wá túbá náà ni o. Àwa túbá lọ́dọ̀ yín ni kábíyèsí. Ẹ bínú máa ń wọ̀n, àgbààgbà ni àgbà ikọ̀, ẹ bínú máa ń wọ̀n, òkun ọ̀gbọ́dọ̀ hó ruru tó tó ṣe bí òwe kábíyèsí káwa ruru. Ẹ foríjì wá kábíyèsí, ẹ foríjì ọmọ yìí, ẹ gbà mọ́ra. Mo fi alálẹ̀ lẹ́bẹ̀ yín, ẹ gbà mọ́ra. Mo fi orí adé bẹ̀ yín o, ẹ gbà mọ́ra. Àgbààgbà ni kì í kọ̀ kábíyèsí, ẹ fọwọ́nú, ẹ fọwọ́nú, ẹ bá wa foríjì ọmọ èké ọ̀gbọ́n tó tó ṣe bí òwe kábíyèsí. Ọmọ èké ọ̀gbọ́dọ̀ mórí jẹ kọ́mọ́ra lẹ́nu kábíyèsí.
Ó wúwo bí ó wúwo, àgbélébù ẹni kò yẹ kó wúwo. Bó ti wá bá òkè ní ṣe ń Ṣọlá o. Òun la rínú róde olùmọ̀ràn kan, ọba tí ń Ṣọlá bó ti wù ú. Nítorí náà gbégbé.
Ṣọlá bó ti wò ṣá òkè ní ṣe ń ṣọlá ọba ṣọlá.